Mi ni Máyégún Bẹ́wàjí Fadékẹ́mi, Yèyélúwà ẹgbẹ́ Bọ́ba Máyégún Akilẹ̀ Aṣíwájú Obìnrin Ìjẹ̀bú. Orúkọ ẹgbẹ́ wa ní ẹgbẹ́ Bọ́ba Máyégún Aṣíwájú Akilẹ̀ Obìnrin Ìjẹ̀bú Òde. À ń ṣojúde ọba lẹ́nìí. Bá a ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Ọjọ́ kẹta iléyá la máa ń ṣe ojúde ọba. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ á wá, oríṣiríṣi nǹkan ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe ń wò wá látàárọ̀, ẹ ti rí oríṣiríṣi kọjú àwọn nǹkan tá à ń pè ní ìṣẹ̀dálẹ̀, tá à ń pè ní Yorùbá. Ẹ rí àwọn ẹgbẹ́ tó wọ aṣọ òkè, ẹ rí àwọn tó wọ sányán, ẹ rí àwọn tó wọ ẹ̀tù. Tẹ́ bá wọ ẹgbẹ́ wa dáadáa, ẹ rí pé damask la wọ̀. Àwọn nǹkan ìbílẹ̀, àwọn nǹkan àṣà Yorùbá, nǹkan tí Ìjẹ̀bú, táwọn Ìjẹ̀bú ń ṣe gbogbo eléyìí ní a fẹ́ kí nǹkan ìṣẹ̀dálẹ̀ Yorùbá kó parun, a fẹ́ kí àṣà wa parun. Tẹ́ bá wọ̀ wá dáadáa, ẹ rí àwọn tó lo iyùn, ẹ rí àwọn tó lo ṣẹ̀gí, ẹ rí iyùn lọ́wọ́ wa, ẹ rí lẹ́sẹ̀, ẹ rí àwọn tó fi iyùn sórí, ẹ rí àwọn tó wọṣọ òkè, ẹ wá àwọn tó wọ àdìrẹ lóríṣiríṣi. Nǹkan tá à ń ṣe lọ́dọọdún nìyẹn. Orúkọ ẹgbẹ́ tàwa ní ẹgbẹ́ Bọ́ba Máyégún Akilẹ̀ Aṣíwájú Obìnrin. Àwọn ọkùnrin wa tó ń jẹ́ ẹgbẹ́ Bọ́ba Máyégún Akilẹ̀ Aṣíwájú Ọkùnrin. Báyẹn báyẹn, aláwọn ẹgbẹ́ Bọ́ba Kẹ́yẹ, àwọn ẹgbẹ́ Bọ́ba Jí, Bọ́ba Gùtẹ́, Bẹ́bà Gìtẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìkúnlẹ̀ Ìbíkúnlé Àmọ́sùn, bóyá ẹ lọ wọlé fọba, bóyá ìdọ́dọ̀ balẹ̀ lọ́mọ kí bàbá ìdọ́dọ̀ balẹ̀ Máyégún ìdọ́dọ̀ balẹ̀ lọ́mọ kí bàbá. Bọ́ba Máyégún Máyégún, bọ́ba Máyégún Máyégún, bọ́ba Máyégún. Ọ̀rọ̀ mi ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, orí wọn ti kọ̀ bá wí. Kọ̀ọ̀kan tẹ̀lé ni tó mọ̀nà wọ́n ń gbọ́ bí ajá ẹ̀ ó sì gbàdọ́jọ́ kú ni. Bá ti gbẹ̀yìn kí ẹ̀ tó lè mọ̀ pé ara yín lẹ́ ń ṣe. Tọ́ba láṣẹ orí mi, àwọn kẹ́ni náà ní ìgbò fún orí mi. Làdó òun kí ẹ orí mi. Bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́ ọmọ tuntun. Adébútú kẹsíntì, wọ́n ṣe gudugudu méje. Máyégún, Máyégún diamond, diamond obìnrin. Ẹ bá mi gbé bàbá ẹgbẹ́ yín lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Làdó ó máa lọ bẹ́ẹ̀, ó ṣe gudugudu méje, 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 méje. Ó ṣe yàyàyàyà mẹ́fà, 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 mẹ́fà. Ṣé làdó.
Ẹgbẹ́ Bọ́ba Máyégún obìnrin náà.
Máyégún diamond, ó ṣe wúwo Máyégún. Máyégún diamond, bóyá Máyégún.
Orúkọ mi ni Mr. Adékúnlé Lawal, Ọ̀túngíwá ẹgbẹ́ Gbọ́bárí ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Mo fàsìkò yìí kí gbogbo ọmọ Ìjẹ̀bú ní tilé toko ìpè akó ọdún akú ìyèdún.
Sàmọ́sá ń dúdú. Bóyá ẹgbẹ́ Ọbadèké, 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 Ọbadèké. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ nítorí Ọbadèké. Jáde síta. Túndé bọ́ba jọ̀lú o, wọn ò pé méjì o. Bọ́ba jọ̀lú ò pé méjì o. Àwa, àwa, ọmọ tó ń pè ríre. Bọ́ba jọ̀lú ò pé méjì o.
Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀.
Ọbalẹ́kẹ̀ obìnrin, please come forward. Okay. Ẹgbẹ́ bó bá jẹ́.
Bọ́bá jọ̀lú obìnrin, ẹ máa wọlé, ẹ máa rọra. Ẹ jẹ́ ká bí wọ́n kí wọ́n wí. Ẹ̀rín pa mi sórí àwọn ọ̀tá ipá pé wọn ò réyìn jẹja tútù. Wọ́n láwọn ń fẹ́ jẹ gúgúrú. Ẹni ọ̀rọ̀ mi agbé kò bá wọn ṣàìsàn òòrò. Bọ́bá jọ̀lú Bàṣírí, ṣe ẹ̀rẹ́gbẹ́ mọ́ bí? Ṣe ẹ̀rẹ́gbẹ́ mọ́ bí? Bọ́bá jọ̀lú Bàṣírí, ṣe ẹ̀rẹ́gbẹ́ mọ́ bí? Ṣe ẹ̀rẹ́gbẹ́ mọ́ bí?
Alájà Bísọ́lá Badmus. Mo wà nínú ẹgbẹ́ Bọ́bagùntẹ̀ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú ní ìlú Ìjẹ̀bú Òde. À ń ṣe ọdún Iléyá. Ọlọ́run jẹ́ a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Kí Ọlọ́run dá àwọn ọmọ wa sí fún wa. A wá kí bàbá wa Àwùjalẹ̀ Ọ̀gbágbátù Síkírù Káyọ̀dé Adétọ̀nà Aláyélúwà, kó pẹ́ fún wa o, kó túbọ̀ pẹ́ fún wa o. Ọlọ́run mú àlàáfíà bá wọn o. Ìwòye mi, àwọn náà ní ká wá bá o. Àwa tàdẹ̀wá náà ní ká wá o. Mo kí gbogbo àwọn tó wá wò wá láti ọ̀nà oríṣiríṣi, láti ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí Nàìjíríà pín sí náà tí wọ́n wá ń wo ojúde ọba wa yìí. Ọlọ́run ṣọ́ wọn padà sílé láyọ̀ àti àlàáfíà o. Kájọ ṣe lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ tọmọtọmọ o. Olúwa kó wà fún wa o.
FCMB olórí ọmọọba. Ọ̀túnba Nigerian Breweries. Nigerian Breweries to come up. Nigerian Breweries.
Orúkọ mi ni Adésùnbọ̀ Ojúnẹ́yẹ Williams. Ojúde Ọba 2017 la wà yìí. Àwọn ẹgbẹ́ Bọ́bagùntẹ́ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ wa, ìyálòde wa oníyàlájẹ́ of Ìjẹ̀bú land, kókó wa jẹ̀pẹ́. Ẹgbẹ́ kí ni nǹkan tó máa sọ? Kí mo ti sọ orúkọ mi. So orúkọ ìyálòde wa, Fausat Akórèdé Alátiṣe, ìyálájẹ́ of Ìjẹ̀bú land. Òun náà tún ní ìyálòde Bọ́bagùntẹ́ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ wa, ẹgbẹ́ tó dùn ni. Ọgbà yẹn ń ṣe lọ́dọọdún. Ní agbára Ọlọ́run, September ọdún yìí a máa pé 20 years tá a dá ẹgbẹ́ yìí sílẹ̀. Ọlọ́run wà pẹ̀lú akamaro fi ṣe. Gbogbo àwọn tó wà ní àwọn èèyàn wà nílùú òyìnbó, lamẹ́ríkà, London, gbogbo wọn náà, gbogbo akínú wa máa dùn, ká máa dàgbà sí. Kábíyèsí Àwùjalẹ̀ ọba wa, kó túbọ̀ pẹ́ fún wa. Adépẹ́ bàbá pẹ́ lẹ́sẹ̀, Ọlọ́run fún ọ lálàáfíà, kán kó wa jẹ̀pẹ́. Ọdún yabo fún wa, dúpẹ́ o. Iléeṣẹ́ tó ń gbé kíní jáde, Oyinmọmọ TV, iléeṣẹ́ wọn ò ní jóná o, kọ́ máa nílọsíwájú.